RD, ṣe ń gbọ́ mi? Ṣe rí ìrírí ayé mélòó lèèyàn fẹ́ sọ nípa ọ̀rọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run onírọ́ yìí? Anyway, èmi fẹ́ sáré sọ kékeré kan lára ìtèmi tí ti go through. Ṣe rí nígbà tí mo ṣì kéré, mo jẹ́ bíi less than bíi 4 years old, èmi ni mo ṣe little bride àwọn couple yìí. Little bride couple yẹn títí títí tí wọ́n àwọn náà wọ́n bí àwọn ọmọ wọn lọ, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Wọ́n wá jẹ́ deacon ní àwọn CAC churches yẹn. Anglican làwa ń lọ o, wà àtijọ́ gbé ládùúgbò ni mo fi jẹ́ ẹ ni mo fi lọ́ fi mi ṣe little bride yẹn. Kí ni mo fẹ́ fàyọ nù ọ̀rọ̀ yìí? Ìgbà tá a wá ń dàgbà lọ, daddy mi ṣaláìsí, mummy mi ló wá kù. Wọ́n dẹ̀ ń tọ́jú wa, wọ́n try, wọ́n ti ń try best wọn. Ṣùgbọ́n ṣe mọ̀ póbìnrin tó bá ti jẹ́ single mother, wọ́n á máa wò báyìí pé tọ́mọ bá fẹ́ nídìí bá wí ẹ̀ táwọn ẹnu àwọn ò lè ka tán, táwọn wá ẹnìkan táwọn máa fẹjọ́ ẹ̀sùn, tẹ́ni náà máa bá wọn bá wí. Mummy mi tèmi o, very strict. Thatcher gidi wọn, Margaret Thatcher ní gbogbo àwọn ọ̀rẹ́ mi máa ń pè wọ́n. Okozua lórúkọ tó máa ń pè wọ́n gangan. Ṣé wá rí uncle mi yìí, wọ́n wá ẹni tí mo wá lọ ṣe little bride yẹn, àti wá close débi pé àwa tí wọ́n ń pè wọ́n ní uncle, àti ìyàwó wọn náà. Ìyàwó wọn náà very pretty, deaconess, deacon àti deaconess ní CAC church ni wọ́n.
CAC.
So ó wá di this very time, mo ti àwọn ìgbà tá a ti ṣetán secondary school, tẹ́pẹ́ àfẹ́ wọ university, tá à ń ṣe JAMB classes, ó wá ní boy kan báyìí tó jẹ́ pé èmi àti ẹ̀ àṣà ń ṣe boyfriend and girlfriend yìí lọ́kàn. Mummy sí mi wọ́n náà wọ́n like bọ̀bọ̀ yìí lọ́ba ní àwọn tẹ̀sí lọ́ọ́ fẹjọ́ mi sùn deacon. Ǹjẹ́ wọ́n dẹ̀ fún mi message, lọ́ba ní deacon ní kí n wá bá wọn lọ́fíìsì Àpápá dẹ̀ ní ọ́fíìsì wọn wà. Ní bá gbéra, ìgbà tí mo kúrò ní lesson, Èbúté Mẹ́ta ní lesson mi wà. Bí mo ṣe gba Àpápá lọ nìyẹn ní ọ́fíìsì wọn. Nígbà tí mo wá dé ọ́fíìsì wọn, mo jókòó tí mo débẹ̀ ní bóyá bíi around 3 p.m. Wọ́n ní kí n jókòó sí reception. Ibi iṣẹ́ ṣì, everybody ṣì wà níbi iṣẹ́, everybody ń ṣiṣẹ́ wọn. Mo dúró síbẹ̀ títí everybody fi close lálẹ́. Wọn ò bá mi sọ̀rọ̀, wọn kàn lè kọjá ní reception yẹn kọ́kọ́ pé kí n ní sùúrù. Mo ní mo gbọ́ títí títí tí bẹ́ẹ̀ ni mo wò báyìí pé, ah, ṣé mi lè pẹ́ délé báyìí? Tí bá pẹ́ délé, mumsy mi máa lù mí pa ni, wíní kan máa ṣe ni. Ẹgbẹ́ dẹ́dẹ̀ là ń gbé, Àpápá ni mo lè ń sọ yìí. Mo dẹ̀ máa wọ bọ́ọ̀sì ni pé ha, wọ́n á rò pé mo tuntun yà lọ́nà ni o. Wọ́n máa ṣe bí mo tuntun lọ sílé bọ̀bọ̀ tó ń sọ yìí ni. Wọ́n dẹ̀ lè mọ̀ pé bí ni mo jókòó sí. Kò lè sáyé GSM lọ́dún tá à ń sọ yìí rí nígbà ọba. Kí ni mo wá fẹ́ ṣe báyìí? Mo ń sọ̀rọ̀ 1990 pé kí ni mo wá fẹ́ ṣe báyìí? Bí mo ṣe jókòó síbẹ̀ nìyẹn títí pé wẹ́ ṣe báwọn lọ́wọ́ fẹjọ́ mi sùn. Ibi tọ́lẹ̀ ní wá náà ni mo wá jókòó sí after lesson. Ìgbà tí everybody ti wá lọ títí, secretary kò sẹ́nì kankan mọ́, ló bá kú èmi àti wọn nìkan. Ló bá ní ẹ̀hẹ́n, pé kí n máa bọ̀. Mò ń sí sọ̀rọ̀ bóyá bíi 7:30. Ló bá ní kí n máa bọ̀ sọ́fíìsì wọn. Ní bá wọnú ọ́fíìsì wọn, ló bá bẹ̀rẹ̀ sí ní sọ ẹ̀, mummy ẹ̀ wá fẹjọ́ sùn, wọ́n ṣe wá mọ̀, wọ́n ń preach, wọ́n ń gbé Bible, wọ́n ń sọ lé, wọ́n ń sọ yẹn. Ká tó wí ká tó fọ̀, wọ́n ti bọ́ síwájú ibi table wọn. Èmi jẹ́ mọ̀ pé àwọn jókòó sí table tiwọn, èmi jókòó across wọn. Wọ́n wá ti dìde, wọ́n ti wá wá síwájú ibi tèmi wà, wọ́n wá lean sórí desk wọn yẹn, wọ́n jókòó lẹ̀. Wọ́n bá fà mí dìde, lọ́ba ní ẹ́, ṣó wàá máa gbọ́ràn? Mo ní bẹ́ẹ̀ ni sà. Ká tó wí ká tó fọ̀, wọ́n ti fà mí mọ́ra, wọ́n ti kiss, wọ́n ti gbẹ́nu lé mi. But ah, ṣe mọ̀ kẹ́rù bà mí torí mi ti rí wọn ní that closeness ò ṣẹlẹ̀ rí tí máa dúró that proximity iwájú síra wa. Ẹ̀rù sì bà mí. Bó ṣe gbẹ́nu lé mi nìyẹn.
Ah.
Deacon, èmi ní little bride wọn o. Ní báyìí pé ah, lẹ̀rù bá bà mí. Lọ́ba ní kí ló dé tí mo ṣe bẹ́ẹ̀ yẹn? Ṣé boy tó wọn sọ wípé mi ń lọ bá, ṣé mi àti ìṣe kankan ni? Àmúní rárá sà, àṣe kankan àbí àṣe kọ́kọ́. Lọ́ba gbẹ́nu, lọ́ba tún gbẹ́nu wá mi. Mo wà terrified. Mi ì mọ̀ tí mo fẹ́ ṣe. Ṣé mo fẹ́ sá lọ ni? Ṣé mo fẹ́ ṣe báyìí ni? Ṣé mo kí nǹkan amaze èèyàn? Mo dọ̀dẹ̀ ni, mo shock ni. Wọ́n bá ní gbogbo nǹkan tó bá ṣe tó ṣẹlẹ̀ lọ́fíìsì àwọn lé nìyí o, mi gbọ́dọ̀ sọ fún ẹnì kankan. Mo ní mo gbọ́.
Àbáṣà kúrò mbẹ, wọ́n gbé mi délé ní lọ́jọ́ yẹn. Wọ́n nítorí pé ilẹ̀ ti ṣú, àwọn ò ní ní kí n lọ dá owó bọ́ọ̀sì lọ́ba gbé mi délé. Ìgbà tí mo délé báyìí, láti ẹnu gbogbo mo ṣe ń lọlé ni mò ń ro oríṣiríṣi nínú mọ́tò, ni mò ń ro oríṣiríṣi tí mo wà lẹ́gbẹ̀ẹ́ wọn nínú mọ́tò pé kí ni mo fẹ́ sọ ná, wípé ah, ibi tí màá yìí ṣe ń ṣe yìí, tí nǹkan bá ti ṣe ọ̀ṣọ́ òwe ògbà yẹn, wọ́n máa sọ fún wọn, tọkùnrin bá ti fọwọ́ kàn ẹ́, ó máa lóyún ni o. Kiss lásán tó ṣe yìí sì sí mi mọ̀ sí ìwé, mo máa lóyún ní sìn. Ṣé mo rí kúrò oríṣiríṣi lánàá yóò kàn sí ti wà lórí mi ní báwo báyìí pé ẹ tí bá lọ lóyún fún wọn, ṣé mo fẹ́ ṣèyàwó kejì wọn ni? Tẹ́mi ni mo ṣe little bride wọn. Ah, wàhálà. Mo ṣáà délé ṣá, mi ì lè sọ fún mọ́mísí mi, mi ì lè sọ fún wọn títí títí ìgbà tó wá pẹ́. Mo tiẹ̀ ti marry, mo ti bímọ, ọmọ mi tiẹ̀ ti wà ní bóyá bíi 7 years old. Bí mọ̀mísí mi kàn ṣe dé, ìyẹn first born mi ti wà níbi 7 years old, bí mọ̀mísí mi kàn ṣe dé lọ́jọ́ kan ní ọlọ́wà ní, "Ah, ṣé o gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn deacon àti deaconess? Kí jẹ́ kí ló ṣe wọ́n?" Wọ́n ní, ah, pé ọmọ wọn, ìkan náà àwọn ọmọ wọn, pé èyí tó wá jóbìnrin inú ọmọ wọn, kẹ wo bí Ọlọ́run ṣe ń ṣe o, èyí tó wá jóbìnrin inú ọmọ wọn, pé ó wá wà epileptic. Àwọn ọmọ tí kankan ò ṣe, tí àwọn ọmọ tó fine, àwọn ọmọ olówó, torí wọ́n tún wá lówó pa àwọn ọmọ olówó, kí ló lè ṣẹlẹ̀? Wọ́n wá ní mo rò pé táwọn náà ti lọ ń gbàdúrà, tó ti lọ ń ṣe, tó ti lọ ń mọ̀, mo rò pé wọ́n ṣáà wọn mo mi mo rí message tó fún wọn o. Wọ́n ṣáà dé pé wọ́n ṣáà wá sọ́dọ̀ mumsy mi. Àwọn fúnra wọn náà kúkú wá rojọ́ fún mumsy mi pé nǹkan báyẹn ń ṣe àwọn nǹkan nǹkan nípa àwa ń kọ́. Wọ́n béèrè èmi especially. Mummy ni wọ́n ṣáà ní, à, àwọn dẹ̀ wish káwọn rí èmi o. Wọ́n mọ́ bá ní, à, rárá, pé mi ò, àwọn ọmọ bóyá mo máa wà available, pé torí wọ́n ṣàmọ̀ pé mi ṣáà sí lákàtà àwọn ọmọ nǹkan nǹkan. Bí wọ́n bá ṣe, mummy ní bí wọ́n ṣe fẹ́ máa lọ, wọ́n bá kó ₦30,000 pé ẹ bá mi kó fún mummy. Bá ní, à, owó kíni? Lọ́ba nínú pé àwọn kọ̀ rí pé ó ti pẹ́ táwọn ti rí mi, pé àwọn dẹ̀ fi pé àwọn jẹ mí lówó, pé káwọn fún mi. Wọ́n mọ̀ wọ́n bá pé jẹ mí lówó, ṣé ẹ ra nǹkan lọ́wọ́ ẹ̀ ni? Wọ́n bá ní rárá, báwọn kò fi pé ó ti pẹ́ táwọn ti rí mi, wọ́n ṣáà fún mi lówó yẹn. Mumsy mi wá fóònù mi, lọ́ba ní, à, wá o, deacon wá síbí o, wọ́n ṣe báyìí báyìí, wọ́n dẹ̀ kówó lẹ̀, kí ló ṣẹlẹ̀? Mo kọ̀ ní ẹ̀, mo ní ẹ̀, wọ́n ṣe báyìí, wọ́n ní ẹ̀, à, mi lè sọ̀rọ̀ pé ṣe bẹ́ẹ̀ náà lè fẹjọ́ sùn kiri. Mi lè sọ fún wọn. Ṣe nígbà tí màá padà sọ fún mumsy mi, mo pé mo sọ̀rọ̀ bí how many years ago ni mo ṣe ń sọ fún mumsy mi yìí. Nígbà tí mo ṣe sọ fún wọn, in fact, wọ́n wà so disappointed. Kíndélẹ̀ ló mú mi fà ọ̀rọ̀ ló débẹ̀ náà pé ẹ máa ní ẹ lọ fẹ́ ẹjọ́ àwọn ọmọ sùn. Ṣe ní comment test episode 10 tẹ́ ṣe yẹn, mo wo comment ẹnìkan bẹ̀, tẹ́ni yẹn sọ wípé àwọn parents wa gangan náà máa ń enable àwọn situations yẹn, because ọmọ yìí bá ní òun ò ṣe nǹkan, ẹ̀ lè gbọ́. Àwọn ọmọ àwọn tẹ́ ló ń fẹ́ jọ́ àwọn ọmọ sùn gangan, ẹ ti wò pé ẹni máa bá mi bá wí, ẹ mọ́rù bá wí tó ń fún ọmọ yẹn. Ká ní wípé ó ju ọ̀rọ̀ kiss yẹn lọ, bí deacon náà bá ṣe ṣe ju bẹ́ẹ̀ lọ nìyẹn. Tèmi náà dẹ̀ lè sọ torí pé ṣe báwọn náà lọ fẹjọ́ mi sùn, àwọn lọ ní nǹkan rí sí.
Ẹ̀yin òbí, ẹ ti gbọ́ àbí? Ok, for example, ẹ jẹ́ kí n fún yín lẹ́yọ kan. Olúalọ́ lọ post ẹ̀ sórí profile ẹ̀ ní Facebook wípé Fẹ́mi Fálànà Chambers ti kọ lẹ́tà sí Rotimi Daniels Foundation.
Kò sí wàhálà.
Ṣóyè yín? Ó wá kọ́ tán, ọ̀nà ẹ̀ fún mi ní 7 days. Ẹ bá mi béèrè lọ́wọ́ Olúalọ́ pé how many days ló ti kọjá. Ẹ bá mi béèrè wípé kó mú evidence wípé Daddy Fẹ́mi Fálànà mọ̀ nípa tó ń ṣẹlẹ̀ yìí.
Ṣe rí nǹkan bá.
Ẹni kó mú evidence ẹ̀ jáde. Lọ́ọ̀yà tó bá gbaṣẹ́ yẹn sílẹ̀ tán fi lè kọrú lẹ́tà yẹn sórí ẹ̀rọ ayélujára, ẹ jẹ́ kí wọ́n gbé jáde.
Àwọn náà wọ́n ń ṣe àwọn nǹkan tó fi tọ́ àwọn wọ́n rò pé.
Ìyá mi, Ìyá mi, wọ́n ń test resolution wa ni.
Gbogbo nǹkan tó ń lò. Àwọn gan mọ̀ pé àwọn gan mọ̀ pé àgbà ò kan kò kan wisdom. Ẹni tá a bá dá agbádá, ẹni tá a bá dá aṣọ àgbà fún ló ń wọ̀ ọ́.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní.
Kó ní ìrírí ayé. Kò dẹ̀ sọ pé kó wà intelligent. Two different things ni. But ẹni tá a bá fún ní total package yẹn, kò no weapon formed or fashion against that person ló máa prosper.
Tẹ́lẹ̀ wọn máa já sí.
Ẹ ṣé, ìyá mi, thank you so much.
Mo wo Program kan ní during the week tó ń sọ̀rọ̀ Olúalọ́, tó yí pé àmì tó Olúalọ́ fúnra rẹ̀ ń sọ̀rọ̀ pé wọ́n ń bèrè ìyàwó òun, kí ọkọ má gbìjà òun o, kí ọkọ má gbìjà òun. In fact gan, ọ́fíìsì ló ń wà tí woman kan, woman náà wà ní congregation báyìí, tó wá bá òun ipò lọ́n sọ pé ipò láti bóun sùn, ipe ọmọ òun kan lòun fẹ́ pè, òun wá fọwọ́ tẹ phone record, òun wá fọwọ́ tẹ WhatsApp, òun fẹ́ send message sí son òun yẹn ni. But unfortunately, gbogbo nǹkan tí woman yẹn sọ pátápátá, òun ló record. Òun wá láti send ẹ̀ sí son òun yẹn. Son òun yẹn sọ pé ẹ má jẹ́ kó lọ o, ṣe ni kẹ́ take picture. Wọ́n ò pé ẹjọ́ kí ni correlation tí yẹn ní pẹ̀lú wípé where is your wife?
Ó sú mi o.
And bó ṣe ń divert the attention and ojú kúrò lára ẹ̀ láàrin àwọn congregation, bẹ́ẹ̀ gẹ́lẹ́ òun náà ló ṣe ń ṣe pẹ̀lú issue ẹ̀ tó wà ń tà ń sìn. Àwa là ní give up.
Ìyá mi, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kẹ́ni everybody lọ fọkàn balẹ̀. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ gbàgbé, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ gbélé gbọ́. Ẹ ṣé, ìyá mi. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀. In the next 45, 40 minutes, mo fẹ́ jáde. Another information tó ti wọlé, mo fẹ́ lọ gbé ṣe. Ẹ ṣé gan, thank you so much, ma.
All right.
Thank you so much. Da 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 da. Bremat, ó yẹ sáré bá mi sọ̀rọ̀ sá. Information tó ti jáde, mo gbúdọ̀ jáde ńsìn. Ah, gbàgbàgbà gbàgbà gbàgbàgbà gbàgbà.
Mr.
Yes sir.
Ẹ kú ètò.
Ẹ wo ètò ní.
Mo kí ń díẹ̀ ní òkín dáadáa, mo kí ń díẹ̀. Jẹ́rìí, mo fẹ́ kí ó clear sí lẹ́yìn. Ara body nìkan ní ara wà. Tí èékánná ẹsẹ̀ àti tọwọ́ tó bá ti gùn jù, blade la máa yọ sí, àdè máa gé. Àbí pé family meeting tó bá fẹ́ gé nǹkan náà. Again, ìgbà táwọn bọ̀ ní liberation, I take any oath. Liberation is bigger than ìjàlájà anybody. Aṣọ fàájà is a brand.
Bẹ́ẹ̀ni sà.
Ó máa lọ sí China, ó máa lọ Bahrain, ó máa lọ India, ó máa lọ sí gbogbo country tó ní kókè, even Turkey, ó sì máa go round the world. Everybody will have access to bag.
Thank you, elder.
Movement yìí ó bigger than nǹkan tẹ́yìn gangan pé tó.
Tẹ́mi fúnra mi gan rò lọ sà. Bẹ́ẹ̀ni, mo gbà.
Nǹkan movement yìí, ó ti lọ sí abúlé, ó ti lọ sí ìletò, ó ti lọ sí city, ó ti lọ sí ìlú ńláńlá. Àdúgbò ẹ̀ ń kàn sí ìlú ṣé ní gbogbo àtàwọn ń bẹ pátápátá, àwa jà fún ọjọ́ ọ̀la àwọn ọmọ.
Àwọn ọmọ wa ní.
Nídìí èrè kankan. Kò sí nǹkan kan tá a expect to any body tó fẹ́ kí ẹni fucking game. Here we are working towards liberation, we are working about better liberation of tomorrow for our children. Nǹkan táwa là kọjá tá a fi wúlò from 81 to age 50 tí gbogbo decade wa tó fi wà generation wasted. We don't want that fucking shit to extend. That is the nǹkan tó gbé wa wá síbí báyìí. This movement is a train. Train tó dẹ̀ tó dáadáa dẹ̀ tó move ní tí ò ní break. Any object tó bá come across the way, ó crash for nothing. We don't need to give account for any state tó bá come along the way. Then by so doing, movement yìí, mo fẹ́ kẹ́ everybody tó wà lórí ètò yìí lẹ́nu kó mọ̀ pé it's long overdue. It's a journey tó yẹ kó ti wà decade, 100 years down the line, tí ò sẹ́ni anybody tó interrupt ẹ̀. So ẹ má expect pé bí we are going to this journey in a smooth road. Nah, it's not going to happen. Gẹ́gẹ́ bí mo fẹ́ kẹ́ gbìyànjú sí ọ̀pẹ̀ owó kan àyà yín á tẹ̀ bẹ̀rẹ̀ ni, ó sì máa rọ̀ jù báyìí lọ. Mo wà inú mi ò dùn much lẹ́nu in the sense that that common èékánná ọwọ́ ọ̀rọ̀ èékánná ẹ̀jẹ̀ tó yẹ ká rẹ́ dànù, gbogbo nǹkan tá à ń fà lẹ́nu kó mo ń sọ fún mi sáré mi kò tún bẹ́ẹ̀ ká máa ṣe just all those short video tẹ́ ẹ máa ṣe disclaimer àdèmọ́ mú fún fún àwọn tó wà níbẹ̀ lẹ́yìn ẹ̀yìn one or two people jẹ́ am testimony. Àwọn ó ti pẹ́ ká ti ṣètò last, ó dẹ̀ ní episode that last, ó dẹ̀ ní nǹkan tó ń kálukú ti express all around the world. Bẹ́ẹ̀ pé jẹ̀sán pé mo wà the topic today, ẹnìkan tó jẹ́ national entity tó jẹ́ fly ó wá àwọn ń ṣe meeting lórí ẹ̀. No, next time tẹ́ bá ti ní àwọn ìyẹn ọ̀yẹ́ sẹ́mi ni wọ́n ẹ yọ plane your private.
Kí nǹkan gé dànù.
Let's move on. They are just track and we track them away on the way.
Ẹ ṣé.
Tí ẹni wọ́n bá ti lost báyẹn, ẹ kàn jẹ́ àti just one final law. Ebi ẹ bá gbọ́dọ̀ dẹ wa, ẹ bá ti máa ṣe irú èmi sí orí ẹni mo ti ń ṣiṣẹ́, tá a bá ti gbọ́ sáko, ó ti lọ nìyẹn. Ó ti lọ nìyẹn. Àkàmà gbórúkọ àmà àti wọ́n tó ti ló tán. Ní láti sọ di topic kò lè dá lé iṣẹ́ dúró. So this company, this movement, ó is more than a company, ó ti di nationwide. So anybody dey hold wa ẹ ransom. Ó kẹ́ ẹ jẹ́ kí n sọ ọkọ bí lẹ́yìn àwọn èèyàn ti move nínú movement débi pé wọ́n ti ń vote lẹ́yìn àti láwùjọ àwọn actors. Mo dẹ̀ rí àwọn mọ̀láìpẹ́sọ̀ tó gòkè tó gòkè tó bẹ́ẹ̀ ti padà Now I'm talking of the meeting of pastor. Ṣé pé gbogbo àwọn tó wà ń bẹ̀ pastor tó ó lè ṣe mi ò sáré collect, but any prayer like something àjọ wà ń bẹ̀ ni. Gbogbo àwọn tó kú gbogbo every day àjọ pàjá. Let me tell you, Mr. Rotimi, ṣé ìbá kí ìmọ̀ tó ń fẹ́ ti dìde, àwọn pastor kan ti ní consider. They are even say pé Ọlọ́run láti wá kọ́ body of Christ ni pé ìpè lọ́run kò lè sẹ́ni bọ̀dì tó lè sọ̀rọ̀. Àti àti ìdẹ́mi jọ̀ dúró ni then we are just moving towards the doctor. Gbogbo ọ̀nà ló ní ìkan doctor náà tó gbogbo àwọn ẹni yẹn ní those are the elements wọ́n fẹ́ try to move it away. We are not going to be for that shame. Mo fẹ́ kẹ́ get it. Stronger we are, navigating we continue. Then no matter how we get to that destination, irú èyí ní ìgbà yìí ó yẹ káwọn òun ṣe topic nonsense and non-ethical òun yẹ kó change wa for the whole day. No. So anybody tó bá wà nígbà yìí or anybody that bá ti notice one movement to the other, ẹ̀ kó bá direction yìí mu ẹ̀ ti change ẹ̀. You are now bigger. You have gone powder all over the world. Everybody ló ń gbé ló ń gbé ẹ̀yẹ. Then gbogbo àwọn media náà ń gbé náà ń gbé anybody say we want this fucking thing to be popular. Abẹ́kú popular beyond the tó bá wà ní control ẹnìkan. This liberation is long overdue. And we got to achieve it. But everybody gbogbo ẹ̀dá olùbẹ̀ẹ́ sí 40 years, 30 years, 50 years, kò sí ọmọ sáà ìfẹ́. Everybody was under the Cuba. Gbogbo ayé ní ọ̀rẹ́ now. You are dead alive already. Kí ni achievement ẹ? Kí ni achievement ẹ ní tó ń dàgbà àkóso? I told them this morning, ìgbà tẹ́fẹ́ register something, ẹ register under government ẹ as charity home, ẹ ti register yẹ. Báwo ni charity home ṣe wá di ilé alájọ àdáàbò? Báwo ni wá ṣe ń di 20 in one street? Kí ló dé tẹ́ àwọn ọmọdé fẹ́ dì nípa tẹ́ àwọn àtọ̀rọ̀ lọ́rùn fún yìí ẹ yìí bó náà ti fẹ́ róúnjẹ òjò wọn? Bàbá bá róúnjẹ òjò wọn, kí lè ẹgbẹ́ máa bò fún ẹni tí ọwọ́ tí ebi pa àtọwọ́ ẹ̀yẹ wà ẹni tí crime ni now. That is why your prayer is not going to put effect on any topic, on any crime. The crime will continue. That is why the process of religion today is crime. Ó dẹ̀ ń go viral every day ni. Yẹn jẹ́ bá dẹ̀ wò ó sẹ́yìn nígbà yẹn movement Ọlọ́run ti start start, ó ti go viral. Gbogbo àwọn èèyàn náà láti wọ́n ń ṣe tí ẹ̀mú tó ń dákun àwọn pásọ̀ mi èyí náà láti gbogbo ṣe lọ. We continue, we continue, we continue, we continue, we continue, we continue until we liberate next generation coming.
Thank you so much. Mi ní wá yín tí bàbá mi. Iṣẹ́ àṣelà ní àṣeyè lálákàn ń ṣepo àṣelà ní láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè. Mi ní wá yín tí ẹ ṣe. The body of Christ must be thoroughly cleaned. Lady Fash, ṣe wà ń bẹ̀? Ẹ̀yin ló kàn. Ẹ jẹ́ n sáré gbé yín sókè torí mò ń sáré jáde ń sìn. Lady Fash, Lady Fash, Lady Fash, ẹ ní láti unmute o. Lady Fash, BB Star, ó yá, ẹ bá unmute BB Star Empire.
Ẹ kálẹ́ o.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi.
Ẹ kálẹ́ gbogbo, ẹ kálẹ́ gbogbo ilé, ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa sádà ọ̀dọ̀. Èmi ò ní mọ̀ṣí láti sọ ọ̀rọ̀ tí sister yẹn sọ. Mo fẹ́ sọ pé tọ́níkẹ́ má gbára lé odò kò síbẹ̀ yẹn lè fi di àṣìṣe yìí tí ẹ̀ ní kó yàn mọ́ra. Iṣẹ́ yìí ò ṣe dá ṣe.
Kò ṣe é dáṣe.
Nàìjíríà làwa wà, adẹ̀rí odò tó ń ṣẹlẹ̀, adẹ̀ tí wà lórí tó mo dẹ̀ tẹ̀lé yín, mi ò dẹ̀ ní padà lẹ́yìn yín.
Ẹ ṣe.
Lórí Fàájà Nation, a máa fàájà ni.
Bẹ́ẹ̀ni.
Agbúdọ̀ Yẹmi sí òbí.
Ó ti di dandan.
Kí ọba sọ òní àbí kí lọ́lọ́run jẹ́ sámú òní, ohun tóun kóhun kó jẹ́, agbára tóun kó gbà, gbogbo wa lánàá ẹtì kán lè odò wọn lè pa odò wa lórí ètò yìí.
Ó sú mi o.
Wọn lè pa odò wa. Tẹ bá ní ìdìrànlọ́wọ́ àwọn tẹ fẹ́ rán lọ níbì kan nílẹ̀ ní Nàìjíríà, ẹ pè mí, màá tẹ̀lé wọn débẹ̀. Èmi fara mi lẹ̀ gẹ́gẹ́ bí àwọn iṣẹ́ tẹ̀ lè lò, màá tẹ̀lé yín débẹ̀.
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ message mi, tó bá ti jẹ́, ẹ pè mí. Iṣẹ́ ara mi mò ń ṣe, mi ò ṣiṣẹ́ fún everybody. I'm real estate agent. Ẹ pè mí, màá fi iṣẹ́ mi ẹ̀ máa débẹ̀. Àwọn people tí wọ́n ti kó, wọ́n ti fìyà jẹ wá gan.
Ẹ ṣé. Ó ti pọ̀ jù.
Mo ní experience kan tí mo lè sọ, but mo ò ní sọ lórí live. Wọ́n ti pọ̀ jù.
Ok, kò sí wàhálà.
Àgbéṣòwò lọ sí ṣọ́ọ̀ṣì, ìṣòro mi là máa gbé dé. Ẹ máa ní ká wá ojú ara ní ká kó òró sí. Mo ti ní encounter pẹ̀lú pásítọ̀ kan tó ṣe fún mi. Ó ní lọ fòró sójú àmú wọnú tọ́lẹ̀tì kí n tó dé, mo ti bá wọn lẹ́yìn mi. Ṣé ẹ lè fẹ́ bá mi fi sí ni? Ọ̀rẹ́ mi tí mo mú wá sí ṣọ́ọ̀ṣì náà, the same thing, wọ́n ṣe eré fóun náà tó jẹ́ ní mímọ́ rẹ̀ kàkà. Èèyàn ńlá dẹ̀ ni wọ́n. Àwọn ọmọ tí tẹ bá lọ́lé, Àwọn nìkan ló máa nu mọ́tò. Wọn ò lè gbé member church láàrin títì. Ṣẹ́yìn nìkan ni.
Àwọn olórí burúkú, olóróró òfò.
Ẹ máa ní ìjọ wa ni, ẹ jẹ́ akọ́jọ wa, ẹ jẹ́ akọ́jọ wa.
Authentic bàbá.
Ẹ máa ní ìjọ wa ni. Ẹ lọ́wọ́ receipt ṣọ́ọ̀ṣì, kò sórúkọ èmi àti yín bẹ̀. Ẹ lọ́wọ́ receipt.
Àlá ti bọ́sẹ̀ kí tó fi lè mú kí foundation yìí dé level bí tó dé àti bọ́ ìyá mi. Àdẹ̀ ní fáwọn tó ṣì wà bẹ́ẹ̀, àní fi wọ́n sílẹ̀. It is a fight to finish.
A ní fi wọ́n sílẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. 23 years mo lò ní ìjọba, kí n má dà pẹ̀lú lórí live. Ọmọ adá lọ nígbà tí fẹ́ kọjọ, ẹjẹ́ àṣiṣẹ́ fọ́lùwà ni àwa la máa kọ́. Ẹjẹ́ kan yìí kọ́ fẹ́ yọ post, wọ́n á ní mi ò kàwé, wọ́n á lábájá ò kàwé, ẹ lọ́ mú lábájá síbẹ̀, ọmọ tàmẹ̀dúnkẹ́ mú síbẹ̀, kò ń ṣe ìjọba mọ́. Bọ̀dá méjì ń jẹ́ fẹ́ follow mi.
Ẹ ṣé, ẹ ṣé ìyá mi.
Ẹ bá ti ní Nàìjíríà làwa wà.
Kò sí yà, kò sí wàhálà. Ẹ ṣé ìyá mi.
Ó dàrọ̀.
Thank you so much, ma. Yeah. Honey Wealth, Honey Wealth Semolina ni bàbá ṣe rántí semolina yẹn. Honey Wealth, ẹ bá wa on mute. Honey Wealth Luxury, ṣe wà ń bẹ̀? Honey Wealth, sọ mò ń jáde o. Gbẹ̀ngà Nation, ṣe wà ń bẹ̀? Gbẹ̀ngà Nation, ẹ bá mi on mute. Gbẹ̀ngà Nation, ṣe wà ń bẹ̀? Rock of Ages, ṣe wà ń bẹ̀? Àbí jù wọ́n, jù wọ́n, ṣe wà ń bẹ̀? Ẹ jẹ́ mọ́ bá wa power tap. Àti fẹ́ ṣetán náà nìyẹn, àti fẹ́ ṣetán, àti fẹ́ ṣetán. Jù wọ́n, ṣe wà ń bẹ̀? Ẹ kàlẹ́ bàbá mi.
Ẹ̀kalẹ́.
Yes sir.
Ẹ̀kalẹ́. Dáadáa la gbá yín. Ẹ̀jẹ̀ kú ètò.
Yes sir.
Agbára ètò yìí á máa máa lọ wájú ni o.
Àmín.
Ẹni tí bá fẹ́ dá ọwọ́ ètò yìí dúró, lágbára Ọlọ́run, ẹni yẹn ò ní rójú ráyè dádúró. Mr. Rotimi Daniel.
Yes sir.
Ẹ kú iṣẹ́ lẹ́ẹ̀kan sí.
Yes sir.
Èmi mo jẹ́ kan lára àwọn tí ó máa ń wà lórí ètò yìí from time to time. Kò dẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé rí, àfi ìránṣẹ́ Ọlọ́run tí ó bá ń lóye àbí tójú ẹ̀ ò là àbí tí ò mọ nǹkan tọ́lọ́run ràn gangan la máa criticize irú ètò bí eléyìí. Because ètò tẹ̀ ń ṣe yìí gan, ẹ̀ ń fọ body Kristi mọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń fọ ara Ọlọ́run mọ́. Iṣẹ́ Ọlọ́run gangan lẹ̀ ń ṣe yẹn. Kí la wá ń pè ní iṣẹ́ Ọlọ́run? Tí ìdàrúdàpọ̀ tó bá wà nígboro, tó wà nínú ìjọ, tí èèyàn ní iṣẹ́ Ọlọ́run, àbí kí ìjọ kó mọ́, kó má ṣàmúlùmálà. Ẹ sọ nǹkan kan, ẹ ní humanity first. Ẹ ní ìránṣẹ́ Ọlọ́run tó bá ti ṣe tako humanity tó jẹ́ first, love your neighbor as you love yourself, tó bá ti ṣe tako yẹn, kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run gidi, ṣe false prophet. That is a questionable prophet. Ó yẹ kó question ẹ̀. So humanity dem preach, tẹ fẹ́ make sure pé ó kárí gbogbo ayé, everybody kó mọ nǹkan tó ń ṣe, kó mọ nǹkan tó gbà, kó mọ ibi tó ń lọ, ìyẹn gangan la support. And this liberation has come to stay. Nothing will by any means pull it off. I'm in full support of this liberation.
Ẹ ṣé bàbá mi.
Anytime. I'm in Nigeria. I'm in Nigeria. I work in Nigeria.
Ẹ ṣé bàbá mi, thank you so much.
Anytime tẹ́ bá ti need the support wa, I'm ready to support.
Ẹ ṣé.
Back to the issues of Olúalọ́. Ṣé rí, Ọlọ́run kó gbà wá ní. Mrs. Yemisi Alọ́ tó jẹ́ ọmọ Òbí, ó jẹ́ èèyàn tí mo ti mọ̀ for long period of time, more than 15 years to this time now ni mo ti mọ̀ madam yẹn. She's a very quiet person. Kò ń ṣe èèyàn tó ń sọ̀rọ̀, kò ń ṣe èèyàn tó ń jà. Gbogbo bó ṣe ń lọ ní time ìgbà yẹn ni mo lè sọ díẹ̀ nínú ẹ̀, because we grew up in the same place, we schooled in the same school, I mean UNAD then, and we grew up in the same place. So gbogbo bó ṣe ń lọ ló máa sọ létí gbọ́ mi gbà yẹn, because we are close. Òun àti ìyàwó mi gan, they are five and six, don't do body.
So gbogbo bó ṣe ń lọ ló máa sọ fún ìyàwó mi tí mo wà wí ẹ̀. So Ọlọ́run tó fún Ọlọ́run, gbàdúrà, Ọlọ́run máa fún
Ẹ ṣé, bàbá mi, thank you so much, sir. I really appreciate you.
Ìgbà ìlú àlọ́ jáde.
Àlùlù alọ́ máa wá jáde, bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, thank you so much. Ẹ Lady Fash, ó yẹ sáré bá mi sọ̀rọ̀.
Ẹ kálẹ́, sà.
Yes, ma.
Ẹ kálẹ́, everybody. Ẹ kálẹ́. Ṣe rí, first thing tí mo fẹ́ sọ níbí báyìí ni wípé the way tí wọ́n ṣe ń kó gbogbo wa pọ̀ yẹn kò wá okay, because it's not everybody that is coward.
Ṣáwa tá a wà l'abroad náà, ṣáwa àwa tá a wà l'abroad náà, ṣé ìkan náà kọ́ ni wá ni? Àbẹ́ ẹ̀ ráwọn pastors yẹn náà l'abroad tó torí pé mi tí gbé case wọn jáde.
Yẹn tó yẹ pé coward làwọn náà.
Bẹ́ẹ̀ ni.
Àìmọye àwọn tó wà l'abroad tó yẹ pé they are thief, they are fraudsters.
Ẹ ṣé, ìyá mi.
Coward. But wọ́n rí àwọn tó ń sọ̀rọ̀ lórí live yìí sì, wọ́n rí àwa Nàìjíríà gẹ́gẹ́ bí olè. Àwọn tí ẹ̀ wọ́n á kó wa pọ̀ pé ó lè.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú nípa yẹn.
Yẹn kò right.
A ní ẹ má bínú, ẹ má bínú.
Very, very good people and honest people here.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wà honest. Irú ẹ̀mí yìí, most of time I join your line, I join your life, but I don't make request for guest. Mi ò kì í make a request, but I follow everything back to back. Online gan, many places tó ti máa abuse yín, I will go there, I will go to that place and blast them. Mi mọ̀ bóyá máa ń rà wọn.
Bẹ́ẹ̀ni, mà, mo máa ń rí. Mo máa ń rí, mo máa ń rí.
Ṣe àwọn ti tèmi.
Ẹ ṣé.
So mi ò, I'm not a coward. Ìgbà ẹ ṣe lára àwọn guest tó ń bá yín sọ̀rọ̀ yìí, impostor wà lára rẹ̀. Wọ́n dẹ̀ máa wọlé as guest. Tó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tó máa máa sọ. Lẹ́yìn tó bá ti rí owó báyìí, ọ̀tọ̀ ní nǹkan tó máa
Wọn ò tiẹ̀ nídìí láti rówó. Ó ní kan tó ń jẹ́ Ṣìkẹ́mi tí mo rí comment ẹ̀ níbi tí wọ́n ti bú mi, ó lọ support wọn bẹ̀. Ó lórí burúkú àṣírí ẹ̀, tó bá ti wá ń ṣe live, wọn á máa rí comment ẹ̀ bí ìgbà tó epo ń support mi, kò mọ̀ pé mo máa ń rí un ló jẹ́ kí n gbé eré lé ní ìpín yẹn dẹ̀ ti mú un. Bẹ́ẹ̀ ni.
That is it.
Ẹ ṣe.
Many many people wà bí báyìí tó yẹ pé they are impostors. Wọ́n rán wọn wá ní wọ́n wá máa join life yẹn. I bet this with you. Bọ̀bọ̀ tẹ̀ ń sọ̀rọ̀ nípa èyí, torí mi ò bá yín bẹ̀rẹ̀ life yẹn, I was in the middle of meeting. So mi ò lè join bẹ́ẹ̀. Mo ti lọ wo profile bọ̀bọ̀ yẹn lórí Facebook, mo dẹ̀ rí gbogbo bó ṣe ń ṣe wọ̀nrànwọ̀nràn tó ń wàásù wèrè káàkiri ìgboro. Èmi náà ti rí pé eléyìí ó dà pé ó ní mental
Ó ti ní mental issue. Àwọn DSS tó nà wọ́n ti lu nǹkan sí lọ́pọlọ.
Bọ̀bọ̀ yẹn tẹ̀ ń sọ̀rọ̀ fúnra rẹ̀ yìí, ó lè wà lórí bíi.
Àló wà, ó wà lórí Facebook. Bá a ṣe bẹ̀rẹ̀, ó bá wa bẹ̀rẹ̀. Kọ́láwọlé Ìbíjọbí Paul, Kọ́láwọlé lórúkọ ẹ̀, ó bá wa bẹ̀rẹ̀ program. Àwọn ẹ̀ ń má ṣì gbé síta, ẹ má worry, ń má gbé síta.
So Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, RD, I so much love you and I love what you are doing.
Ẹ ṣé. Ẹ ṣé mà.
The ọjọ́ tí mo ti bá post, tí mo ti bá yín pàdé, tí mo ti rí wípé, ah, this somebody like this can come out, I followed you immediately.
Ẹ ṣé, ìyá mi.
Because gbogbo àwọn sàkámàjẹ irọ́ òṣì tí gbogbo wọn ń pa káàkiri, ó ti sún everybody. We are tired. Ẹ lọ wo nǹkan tí Ọlọ́run tó sọ nípa ní Bible sọ nípa wealthy people. Ó sọ a lot of things nípa àwọn wealthy people. Gbogbo wọn ló dẹ̀ wà wealthy. So ìbọn ló wá ń lọ? Kí là ń kọ́? Kí nìkan tá à ń sọ? They are all wealthy. So where are they going to? They are going nowhere.
Àwọn aṣèrè rádaràda.
Wọ́n kàn deceive àwọn èèyàn ní. So I don't, èmi ò bá ìgbé òun ra idea pastor mi o. I don't buy any pastor's idea.
Ẹ ṣé, ẹ ṣé, ìyá mi, thank you so much.
Because ó ti ṣẹlẹ̀ sí mi rí. Kì í ṣe nǹkan tí mo lè máa fi gbogbo ẹ tí mo lè máa sọ.
Kò sí wàhálà.
So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa kó gbogbo wa pọ̀.
Ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé.
We still have a very good people. I personally, mo mọra mi, I'm very honest and I'm down to earth in anything I do.
Ẹ ṣé, ìyá mi, ẹ ṣé. Bẹ́ẹ̀ni, ẹ ṣé. Ẹ ṣé.
So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Yes ma, yes ma.
Thank you.
Yeah.
We love what you
Ẹ ṣé. Ah, ẹ jọ, gbogbo ẹ̀yin tí mo gbé wá sókè, ẹ jẹ́ ká ṣe é brief brief, 2 2 minutes, kí n lè sáré jáde lọ síbi tí mo fẹ́ lọ. Ah, Gbẹ̀ngà Nation, ṣe wà ń bẹ̀ sà? Ẹ bá mi on mute. Gbẹ̀ngà Nation, Gbẹ̀ngà Nation, ṣe wà ń bẹ̀? Ah, Grace, no. Ah, Mo dúpẹ́ Karim.
Mo wà ń bí, mo wà ń bí.
Ok, àti ń gbọ́ yín sà. Ẹ dúró, sister Mo dúpẹ́, wọ́n ti on mute. Ó yá.
Mr. Rotimi.
Yes sir.
Ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Ah, eléyìí fact ṣe rí gbogbo ìgbà tẹ́ tí ń ṣe gbogbo kinní yìí náà, ṣe rí àwọn kan wà tí wọ́n tiẹ̀ wọ́n gbá tí yín rárá o.
Wọ́n wá sápamọ́ sábẹ́ umbrella ni o. Gbogbo wọn làṣírí wọn dẹ̀ máa tú lẹ́yìn kọ̀ọ̀kan.
Àmín.
Lágbára Ọlọ́run, because ṣẹ́rí nǹkan tẹ́ ẹ̀ ṣe yìí, I swear to God, wọn, in fact, wọn gbàdúrà kó kílẹ̀ mọ́ báyìí o.
Bẹ́ẹ̀ni, wọn gbàdúrà kílẹ̀ mọ́ kí n dìde. Ọlọ́run jù wọ́n lọ ni.
Wọ́n try ni, wọn kò lè work.
Bẹ́ẹ̀ni.
Kò lè work because èmi àti àwọn kan àtijọ́ kú rẹpẹtẹ lórí TikTok yìí. Wọ́n á lọ́wọ́n pásítọ̀ ṣẹ́rí àwọn pásítọ̀ yẹn, arm robber ló pọ̀ jù nínú wọn o. Ah, tẹ bá ń gbọ́ confam arm robber, in fact, àwọn gangan ló yẹ kán lọ face wọn sẹ́yìn, kán lọ kọ̀yìn wọn ságbà. But let's give glory.
Ẹ ṣé, bàbá mi. Àní dákẹ́, no going back.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kọ́wọ́ yín, ọwọ́ yín ò ní rí ilẹ̀.
Àmín.
Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe.
Àmín.
Because a lot of people tó ń ṣe àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí, most of them, wọ́n ti pa wọ́n dànù for one reason or the other.
Ẹ ṣé, bàbá mi.
Kúrò wọn mọ́.
Thank you so much.
Bó ṣe wà yìí, ètò ìpè lọ́wọ́ ń máa lọ.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé. Thank you so much.
Sọ̀rọ̀ gbogbo Lálẹ́ yìí, ẹ jẹ́ kí n rọra fílẹ̀ bó ṣe wà yìí.
Ó yé mi. Okay, sir.
Next time tí bá tún wá, màá continue níbi tí mo ti.
All right, ẹ ṣé, sir. Thank you so much. Ah, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ fàájà T-shirt tó láwọn shirt kan tí a roll out ní ọ̀fẹ́, ẹ kàn máa ní láti ṣètò delivery yín. Ẹ kàn sí Mo Samuel, ẹ bá wọn, ẹ lọ DM wọn, wọ́n ti ń fi sí comment section. Fàájà T-shirt available for free. Ah, àwọn covenant partners, àwọn RDF partners, wọ́n roll out ti àwọn free T-shirts. If you are interested, please, ṣé Mo Samuel, ṣé ẹ mind kí WhatsApp number yín wà ń bẹ̀? Tẹ́ ẹ bá mind, ẹ lè fi sí comment section kí n lè pé, torí àwọn tó wà ní YouTube àti Facebook. Faja free shirt, round neck. Okay, what of us in the UK? Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ rà ní UK, ẹ DM mi. A sì ní few ones tó wà ní UK for sale ní UK. Ẹ jẹ́ kí n mọ̀, but a máa mọ bá a ṣe máa ṣe díẹ̀ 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 díẹ̀. So ìwọ tó bá ní interest lórí títí free one yẹn, ẹ jọ̀ọ́, ẹ kàn sí Mo Samuel, ẹ kàn sí wọn nínú DM wọn. Ẹ ṣé. So ẹ kàn máa ṣe arrangement delivery. Ẹ ṣé. Ah, Sister Modúpẹ́ Karim, ẹ bá mi gbóhùn sókè.
Ah, ẹ káalẹ́, brother mi.
Yes, ma.
Ẹ kú ètò náà.
Yes, ma.
Ọlọ́run máa fún yín ṣe.
Àmín o.
Brother tẹ̀gbọ́n yẹn wọ́n sọ tán, sọ̀rọ̀ tán sí, wọn ò ní sọ̀rọ̀ tán.
Àṣẹ.
Wọ́n ní wọ́n ti pa wọn fún, wọ́n ti ṣe kinní kan tí yóò ní rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run Olódùmarè. Ara Kristi tẹ fẹ́ fọ̀ mọ́ yẹn, Ọlọ́run á fún yín ṣe. Kò sí nǹkan kan tó máa ṣe yín tẹ̀bí tara yín, ẹ máa yege torí pé òtítọ́ lẹ gbé dání.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ
Ṣé wá rí man tí ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ó wá sọ fún yín pé ẹ kì í ṣe Ọlọ́run. Owó tóun fẹ́ tó lọ gbà yẹn, kóun náà lọ fi sanwó school ọmọ ẹ̀. Tó bá pray pé kírú nǹkan tó ṣẹlẹ̀ sí àǹtí yẹn ó ṣẹlẹ̀ sóun, for the fact pé mi gan jẹ́ ọmọ Èkìtì, ọ̀rọ̀ lady yẹn apart from that, ó dùn mí gan ni because ẹ̀ ṣẹlẹ̀ àwọn pásítọ̀ yìí, tẹ bá rí wọn, ẹ máa feel pé, ah, èèyàn Ọlọ́run ni. Ẹ máa wish pé, ah, ẹni tó bá fẹ́ àwọn people yìí, ó máa wà okay, ó máa ṣe kíní kan, torí pé I believe pé wọ́n ń ka Bíbélì. Ṣe understand? But a mọ̀ pé ọ̀rọ̀ inú mi ni kò gbọ́ má wò ṣe mi ni. Ó lọ ọ̀pọ̀lọpọ̀ wọn àti wá rí wọn sìn, ojú wa dẹ̀ ti là, ojú everybody ti là. Inú mi dùn sí ètò tẹ́ gbé sílẹ̀, inú mi dùn sí àwọn ọ̀dà tó ń gbé ti àwọn mùsùlùmí náà sílẹ̀. Ṣẹ̀rí ẹ̀sìn méjèèjì yẹn, àwọn láti fọ̀ wọ́n mọ́ ni. And then ohun tó tún wá ṣe pàtàkì sí mi ni pé mi ìfẹ́ kan gba ìran mi. Ṣé ẹ̀sìn tó wá fi brainwash wa yìí, in fact, à ń láti mọ bá ṣe máa kó kúrò. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, inú mi dùn sí gan ni. Ọlọ́run á dẹ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín, Ẹ ṣé.
Ọlọ́run á wà pẹ̀lú yín o. Mi ìsì àwọn ẹbí Sister Yẹmisí, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe, ẹ bá wa wá bó ṣe máa protect wọn dáadáa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, àwọn kọ̀ọ̀kan ti ní wípé kí n bá wọn chat.
Ó ṣe
Tá a bá ti parí ètò, máa bá wọn chat. Máa bá wọn chat.
Alright, ẹ bá protect wọn dáadáa.
Ẹ ṣé. Thank you so much. Yeah. Ẹ ṣé. Thank you so much. Ah, CAC Arúgbó Assembly. CAC Arúgbó Assembly. Ẹ kálẹ́ sà.
Hello,
Yes, sir. Yes, sir.
Ẹ káalẹ́ sà, ẹ kú iṣẹ́ náà. Máa a dúpẹ́ fọlọ́run fún ìgbé ayé yín.
Ẹ ṣé, bàbá mi.
Èmi ti sọ fún wọn lọ́sàn-án yìí, mo dẹ̀ sọ fún wọn nígbà náà ní another platform kan tá a ti jọ fàájà. Bàbá kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ọmọ tó tá a jọ fà ń bẹ̀yẹn lẹ́nu. Èmi ò sí lára àwọn pásítọ̀ tó wá sórí burúkú nínú ìgbàgbọ́. Oníkálukú ló mọ ohun tó gbà. Sáà Wọ́n ṣépè fún yín, kò lè ràn yín. Mo declare fún wọn. Wọ́n torí yín gbàdúrà, wọ́n kàn ṣeré ni. Èyí tẹ́ ẹ gbé dání yìí, ẹ máa ṣe lọ. Ọlọ́run lọ́wọ́ sí i. Àwa náà dẹ̀ ń fún yín ní support of prayer lábẹ́lẹ̀.
Ẹ ṣé, bàbá mi.
Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn. Láti number two, sir, ṣe rí ọ̀rọ̀ Olúwalọ́? Olúwalọ́ Olúwa kò ní agbára tó Adébóyè. Tẹ́ ẹ bá lè sọ̀rọ̀ Adébóyè, tádébóyè jáde wá tó ní "I'm sorry o," Bíbélì ẹni tí ò bá kí n sọ tithe kò ní wọ̀jọba ọ̀run. Who is Olúwalọ́?
Who is Olúwalọ́?
Tí gbogbo ayé, gbogbo èèyàn ń pè é tí ò dáhùn. Tó bá gbé èṣù mr kò lè bí èṣù. Gbogbo adẹ̀lá mọ ẹ̀rọ èṣù bó ṣe wà yẹn sà, iṣẹ́ tí ń lọ lórí ọ̀rọ̀ ẹ̀ torí lẹ́nìí àwọn àgbààgbà CAC pọ̀ lórí platform tá ti sọ̀rọ̀. Wọ́n dẹ̀ mọ bá ṣe sọ sọ̀rọ̀. Ẹnì kan wá bẹ̀ tó máa ń wá bíbà tó tiri mi ń bí rí tó lóun jẹ́ ṣèkẹ́mi. Mo sọ fún lẹ́ẹ̀kan yẹn pé ó máa gbẹ nínú iṣẹ́ ìránṣẹ́ mi.
Àṣẹ.
Wọn ò ní gbúrò ẹ̀ mọ́ torí èmi ò kí ń ṣẹni téèyàn ń yájú sí. Ẹ sà, I'm in pain for 38 years láì lójú méjì. Ṣé wọ́n bí mi báyìí ni? Mo mọ ohun tí mò ń là kọjá sà. Mo dẹ̀ mọ ohun tí mo gbé lọ́wọ́. Ṣẹ́ni tí mo gbé lọ́wọ́ yẹn náà lẹ gbé lọ́wọ́ sà. Òdodo ò ṣe yí padà, kò dẹ̀ Bá dẹ̀ pọ́n irọ́ léwé fún ọdún, àṣírí irọ́ máa tú sà.
Kò ṣe yí padà, bẹ́ẹ̀ ni.
Àṣírí irọ́ àwọn pásítọ̀ sí ti wá tú báyìí. Àṣírí irọ́ wọn ti tú. Ẹ máa fọwọ́ rọmọ lọ́mọ dì, fọwọ́ rọmọ lọ́mọ lọ́yàn, wẹ́wẹ́wẹ́, ìṣoríṣiríṣi.
Máa lo àwọn ọmọ ọlọ́mọ láti fi dájọ́ adájọ́.
Síbẹ̀ náà àdẹ̀rù onúkúwàdà. Ẹ tẹ̀síwájú, daddy sà, ẹ máa bá ṣe yẹn lọ o. Àwọn ń fàdúrà ràn yín lọ́wọ́.
Ẹ ṣé.
Àwọn pásítọ̀ tá a sọ̀rọ̀ lé ní platform yẹn, ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn lè sọ nípa ẹ̀ bá a ṣe jọ fàájà ń bẹ̀.
Wọ́n tiẹ̀ ti fi, bàbá mi, wọ́n ti fi sí comment section ní nǹkan tẹ́ ẹ fojú wọn rí ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n ti fi sí comment section. Ẹ ṣé.
Èmi ò pẹ̀lẹ́ ní tó máa Ẹja fọdà Kristi yẹn kó mọ́.
Ẹ ṣé, bàbá mi.
Kí àlàáfíà lè jọba. Ká má ṣerú ẹ̀sìn. Àwọn bàbá wa ṣerú òyìnbó, àwọn tó ń ṣerú ẹ̀sìn. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé.
Ẹ wo, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹja máa tẹ̀síwájú.
Ẹ ṣé, bàbá mi.
Á bá débi kan tó lápẹ̀rẹ̀. Ó mọ̀ pé Olúwa ló ń lọ ṣẹ̀wọ̀n. À ó lọ ṣẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ ni, ó ti di dandan.
Ó ní lọ́ọ̀yà jù bẹ́ẹ̀ lọ, ó ní adájọ́ jù bẹ́ẹ̀ lọ nínú chọ́ọ̀chì ẹ̀. Ó ń lọ ṣẹ̀wọ̀n nílé ìtura wọlé yìí. Tí ó bá ti produce àwọn ọmọ mẹ́ta àtìyá wọn, èmi mọ̀ bá ṣẹ̀wọ̀n. Ẹjẹ́ máa bá ṣẹ̀yẹn lọ sà. Ẹ ṣé sà.
Ẹ ṣé, bàbá mi, thank you so much. Ẹ ṣé. Ẹ jẹ́ kí n play kó mọ́dà ìgbà tó yẹ pé mò ń wá àwáwí kí n tó round up in few minutes. Mo ń bọ̀, mo ń bọ̀.
Humanity over religion. Kudos to Rotimi. Rotimi Daniels Foundation for Peace. Rotimi Daniels Foundation for Equity. Ológo ọmọ ni Rotimi Daniels. Alálùbáríkà ọmọ ni Rotimi Daniels. Rotimi Daniels Foundation for Peace. Aláìjúwà Daniels Foundation for Equity. Ológo ọmọ Daniels. Alálùbáríkà ọmọ ni Rotimi. One Man Battalion. Àfúnimáwò bẹ̀ o.
Kọ́láwọlé Tèmítáyọ̀ Paul, aláyébàjẹ́ èkejì, olórí burúkú. Ó ní gbogbo àwọn voice note ẹ ló kún bíbà. Ṣé o ti rí olórí burúkú ààrẹ oní ẹ tí kò mọ̀ dí ọ̀rọ̀, ṣùgbọ́n tí ẹ̀ ń ti kinní kan lẹ́yìn sọ English yìí, ó ò ní ṣoríire. Tí ìbá yẹ pé bóyá àánú ọmọ yẹn tó ṣe mí, orí ọmọ yẹn ló yẹ kí n sọ fún ẹ pé o ti máa bẹ̀rẹ̀ ìbànújẹ́ níwò lórí burúkú àṣírí rádaràda ẹ̀, olùsì oúnjẹ kújẹ alájẹmọbíra mi balọ̀ alájẹfẹ́ ẹnu nílẹ̀. So orẹ́sìn ẹ̀ lóde, omi ẹran àtẹ̀jẹ́ àtẹ̀gùn Elédùmarè ti fi bẹ̀rẹ̀ sí ní fi díẹ̀, àfi tó o bá jẹ epo mi tó o jẹ iyọ̀ mi ló yà kù. Jẹ́ kí n ṣe ó ń dáná chachacha àṣẹ gbogbo ẹ̀ náà lélẹ̀. Lẹ́yìn ìgbà tó dalẹ̀ tó ṣe tán, ó wá ní.
Ẹ sà, mo ready o àti máa bá yín ṣiṣẹ́ to debunk them. Mo ready, mo ready. Àná sà ni mo lọ ta megaphone mi.
Ńlá yẹn, speaker, ẹnìkan ló ràn mí lówó, ló fún mi lówó yẹn kí n fi jẹun. Mo wá lọ fi ra 90,000 ni mo lọ fi ra débi ń pa mí bẹ́ẹ̀ tí nǹkan tó ṣe.
Ebi yẹn ló máa pa ẹ́ kú. Ebi ló ń pa mọ́nàmọ́ná kú. Tèmítáyọ̀ Kọ́láwọlé, ebi ló ń pa mọ́nàmọ́ná, ebi yẹn ló máa pàrán dírìn ẹ̀ kú. Ò ní ṣe oríire.
Tí mo ní mo tún fẹ́ sọ fún yín, tí mo ní ó kù yẹn, ìyẹn ni ó lead sí nǹkan tí mo fi lọ tà, tí mo fi sọ pé church is a scam. Mo sọ pé mi ì lọ ṣọ́ọ̀ṣì mọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀ sá, bí sọ nǹkan tí ṣọ́ọ̀ṣì yẹn tó ń ṣe fún mi, mi ì lọ ṣọ́ọ̀ṣì mọ́.
O tún lọ jalè ní chọ́ọ̀chì, wọ́n lé ẹ, olòṣì.
Lọ sí school mọ́. And bó ṣe wà yẹn sà, máa yẹn nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ńgbà yẹn tó fi ní kí wọ́n á mọ ọmọ yẹn, ló fi dípọ̀ ọmọ yẹn ò lọ sí school mọ́. Jẹ́ pé mi àtọmọ yẹn ṣe mọ̀, àwájọ ń aṣáájọ ń rìn kiri. Ìgbà mébi tí bá ti lọ wàásù, wa máa jọ lọ débi pé àtún ẹ mọ̀ ṣáà ń sùn káàkiri tí ó sì.
O ò dẹ̀ ní yé sùn káàkiri, Kọ́láwọlé, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ṣé ọmọ olúwa lọ, ọmọ olúwa lọ pé ṣé bàbá ó sanwó school ẹ̀ kíní kan bẹ́ẹ̀. Àwọn èèyàn ń believe nǹkan táwa bá sọ fún wọn, àfi nǹkan táwọn èèyàn bá sọ. Ara kàjọ gbogbo nǹkan táwọn sọ yẹn náà bí pé wọ́n ti brainwash wọn, òun náà ní gbogbo ẹ̀. Pẹ̀tẹ́mí ti bọ́ǹ tèmi o. Olódùmarè máa sọ dasán wá fọwọ́. Ẹ káàárọ̀ sà, ẹ ṣé gan sà, ẹ ṣé, mo dúpẹ́. Olódùmarè àtúbọ̀ máa tì yín lẹ́yìn o. Gbogbo ìpéjọpọ̀ ibi, ìpéjọpọ̀ àwọn ìka tí wọ́n pera wọn níránṣẹ́ Ọlọ́run lórí ayé yín, Olódùmarè máa sọ dasán wá fọwọ́ ara wọn ṣera wọn. Gbogbo àwọn orí tẹ̀ ń tú sílẹ̀, tẹ̀ ń là lójú, tẹ̀ ń yọwọ́ kúrò lóko ẹrú, kò ní jẹ́ kípa wọn ká yín o. Olódùmarè á dẹ̀ túbọ̀ máa fún yín ṣe, á máa ràn yín lọ́wọ́ sà. Ẹ wo mo.
Olórí burúkú wọ Tèmítáyọ̀, ṣé o mọ̀ pé wọ́n ló ń ṣe àdúrà yìí? Àbí kí ni mo ṣe fún ẹ tó ń ṣàdúrà? Torí wípé mi ìwà dá sí ọ̀rọ̀ ọmọ tó lọ wò ní kóòtù, ọmọ tí wọ́n ní gbé fún ọmọ yẹn ti dọmọ lọ́mọ látẹ̀lé lọ. Òun ló ṣe ń kí ọ̀rọ̀ burúkú mọ́lẹ̀, ló lọ sórí péjì mi, ló lọ ń ṣépè fún mi. Èpè yẹn máa jàrán dírìn bẹ́ẹ̀ ni.
Mo ti join liberation group.
Bóyá bàbá lákù bàbá ẹ̀ ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́ wà sọ.
Ẹ mọ̀ pé nìkan sọ̀rọ̀ Àgbàlá Gabriel lánàá, tẹ́ bá máa ẹ̀, mo ready àti sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa.
Imagine.
Dẹ̀ ó tún ní ẹnìkan náà tí mo bá yín chat, tẹ́ bá wò bẹ̀rẹ̀ chat wa nígbà yẹn, tí mo fi sọ pé tí n bá ti gé ẹ̀ data, ó láwọn nǹkan tó transparent so tẹ́ bá máa mo nídìí àtúntì sọ fún yín náà. Àwọn ìyẹn tí ẹ máa yà yín lẹ́nu nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, tó ń dẹ̀ pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, pásítọ̀ tó popular ni. Tẹ́ bá wo kíní ẹ̀ ní kíní.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ lè máa ṣí profile bọ̀bọ̀ yẹn lójú ẹsẹ̀, Kọ́láwọlé Tèmítáyọ̀ Paul. Ẹ máa ṣí profile ẹ̀. Ó ní another profile náà tó ń jẹ́ kinní kan jọ bí. Ẹ máa ṣí kẹ́ ẹ máa wo profile ẹ̀.
Wọ́n pè ní Ìdòwú Ìlúyọ̀mádé. Ó wà lórí gbogbo kínní. Ó ní Redeem lé kúrò, ó ní ó kúrò ní Redeem tó lọ dá ṣọ́ọ̀ṣì ẹ̀ sílẹ̀ sà, ẹ̀ tó lọ ń ṣe fellowship.
Ìlú Yọ̀mádé yẹn ni wọ́n ti mọ̀ wípé olè níná fi wá lé.
Sí yín, ẹ̀rù Ọlọ́run máa bà yín pé sáwọn eléyìí náà, ṣé wọ́n tiẹ̀ ní human sympathy? Ṣé
Olórí burúkú, ẹlẹ́wọ̀n, ẹlẹ́wọ̀n tó yẹ kí wọ́n jẹ́ kó kú sẹ́wọ̀n.
Olódùmarè á máa fún yín ṣe sá. Ah, ó lágbára sá, ó lágbára, ó lẹ́tíkẹ́, ó lẹ́tíkẹ́, ó lẹ́tíkẹ́. Ẹ sà, ìgbà wo lẹ máa jẹ́ kí gbogbo èèyàn kan tún gbọ́ lè báyìí? Ìgbà wo lẹ máa tún jẹ́ kó gbọ́? Ṣe rí bẹ́ẹ̀ yẹn tóbi yẹn, ó dàbí ẹni pé mo máa ń gbórúkọ yẹn níbẹ̀ tó máa á ṣe rí ọlọ́ aláṣìírí wọn ti tú sẹ́ẹ̀. Ṣe rí fàájà gidi lélẹ́yìí. Mo wà pẹ̀lú yín o. Any garden information tí n bá ti rí, bóyá ibi tí mo lọ, ibi tí mo dé, àbí tí mo ilé social media, máa jẹ́ kẹ́ gbọ́ ní sà. Àtàwọn tó kù, ó ní nǹkan kan tí mo fẹ́ sọ fún yín. Ẹ wo Olúwalóyè ń sìn, kí ló dùn mí lọ́rọ̀ ẹ̀ ni wípé ìwọ tí òkè wá ló ti fẹ́ràn wọn lọ́wọ́ gbogbo ayé àti gbogbo kẹ́ntì wà bí pẹ̀lú bí tó pàdé ẹ̀ gan, kò ní ẹ bá believe. Ẹ má rò pé ó fẹ́ fọgbọ́n gbowó lọ́wọ́ àbó fẹ́ fọgbọ́n tún ìlú jìbìtì ni. Kò ní believe pé kò take care pẹ̀lú nǹkan tó ń sọ lórí social media. So gbogbo nǹkan yẹn sábà wà dìbò gẹ́gẹ́ jẹ́ kó ká pariwo wọn síta. I'm with you, sir. I've stopped going to gym. Kí mo sọ fún yín, mo ti ta megaphone mi, mi ò lọ.
Kì í ṣe megaphone nìkan ló máa tà, yìí tó kù nígbèésí ayé rádàdà tó wáyé, o sì máa tà tí wàá fi jẹun.
Ẹ kú iṣẹ́ náà sá o.
Ẹ kú iṣẹ́ sà. Ok, èèyàn tó lè yan Ọlọ́run sà. Ok, wọ́n pè ẹ́, wọ́n sọ fún ẹ pé ẹni báyìí pé nǹkan bí mo tiẹ̀ ṣe nǹkan báyìí, ó dẹ̀ béèrè lọ́wọ́. Bíbélì jẹ́ sọ wípé tẹ́lẹ̀ ń gbé ó ní nídìí olóòótọ́ méjì la máa di fìdí òdodo múlẹ̀. Ẹ ìwọ dẹ̀ gbẹ́jọ́ lẹ́nu pásítọ̀ ẹ, ò dẹ̀ tètè pass order. That means pé mi ò wà relevant. Ìkà ni wọ́n sà o, ìkà ni wọ́n sà o. Olódùmarè àtúbọ̀ máa fún yín ṣe ní ojú òní tí yín láéláé o. Ẹ ní wálẹ̀, ẹ ní wálẹ̀ láṣẹ Elédùmarè. Ilé ìgbẹ́ni tán, inú mi máa dùn, inú mi dùn fún nǹkan tárábìnrin yẹn sọ, inú mi dùn. Ẹ mójú ògùn kò ní sọ bí a lè ṣe máa ń sọ. Ẹ jẹ́ kó jọ fojú kojú kó sọ̀rọ̀ sí gbogbo àgbáyé. Ẹ wá fẹ̀mí ẹ̀kọ́ lọ́rùn tó bá ti sọ. Àwọn kan ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ nǹkan kan ò ní fẹ́ ṣe, nǹkan kan ò ní ṣe ẹ, torí ń sìn yẹn gan ló máa better. Ẹ ẹ pé there are some people lọ́yìn pé bí erébé wọn á mọ̀ sábẹ́, wọn á mọ̀ sọ mà. Ẹ jẹ́ kó jáde tán, tó bá ti jáde tán yẹn, ẹ àṣírí tútọ́ nìyẹn sá. Ẹ ti wá fi ẹ̀mí ẹ̀kọ́ lọ́rùn, gbogbo àgbáyé náà àti mọ̀ tí ó ti yé bẹ́ẹ̀ yẹn sá, ó máa better bẹ́ẹ̀ yẹn. Ẹ kúṣẹ́ náà sá nípa wọn níbẹ̀ yẹn. Á lè fídíò yín kan tí wọ́n ní Mr. Bayo tọ̀dọ̀ Olúwa lọ.
Ó ṣàwùjọ wèrè yẹn káàkiri. Ṣé bàbá yóò mọ̀ pé mo níṣẹ́ tí mo ṣe ṣá? Onírọ́ wa ló máa ń lẹ́lẹ́rìí òun wà lọ́rùn. Ẹ wo receipt tó send fún títí school ọmọ ẹ̀. Àwọn receipt yẹn lélẹ̀, ṣé ẹ ti rí? School mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ó lélẹ̀, ṣé ẹ ti rí? Ó rí. Onírọ́ ló máa ń lẹ́lẹ́rìí òun wà lọ́rùn. Mi mọ bàbá lákú bàbá olórí burúkú ìrí o. Ó ní ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ó rí, òun lélẹ̀. Gbogbo receipt ló wà lọ́wọ́ Mo Samuel tí gbogbo yẹn ń send ẹ̀ ni mò ń send ẹ̀ sọ pé àjọ máa forí lu orí kí n lè mọ tí mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí. Ṣé mi ní tí mo fẹ́ fowó ṣe? Ṣùgbọ́n àwa máa ń ṣe tá a bá preach níṣẹ́. Humanity ló jẹ́ kó ráyè wọlé sí mi lára pé bóyá kìnnìkan kí pé bóyá orí ẹ pé, kí pé bóyá orí ẹ pé. Bẹ́ẹ̀ ni.
Ẹ káàárọ̀ sà, ẹ ṣé àná sà o, ẹ ṣé àná o. Olódùmarè àtúbọ̀ máa kún yín lọ́wọ́ ṣiṣẹ́ o. Ẹ ò ní jáwọ́, ipa yóò ní ká yín o. Àwọn ọmọ yóò ní yàyàkúyà o. Wọn ò ní pípa bára nítorí yín àtọmọ o. Ẹ ṣé, mo dúpẹ́ sà o. Ẹ ṣé, ojú ò ní tì yín. Ẹ ṣé, I really appreciate it, sir. God bless you, sir. Thanks so much, sir. Kẹ́ni nice day, sir.
Lẹ́yìn ìgbà tí mo tún send owó sí nìyẹn pé kó fi jẹun o, ní wéèrè tó ń bú mi, tó ń ṣépè fún mi lórí social media sí yìí o.
Tọ́lọ́rọ̀ bá gbọ́, kò sí nǹkan tí ìyá aláya ọlọ́rọ̀ fẹ́ ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Mo mọ̀ lórí, ojú òní tì yín.
Tèmítáyọ̀, ó jẹ́pọ̀ mi, ó jẹyọ̀ mi, èmi àti ẹ̀ ò láṣìírí kan, mi ìdẹ̀lẹ̀ báyàn láṣìírí, mi ní nǹkan àṣírí tí máa ń ṣe. Olórí burúkú ẹ̀, ṣé ìwọ kọ́ ló send lé? Ẹni tó bá rí ẹ tó ń sọ̀rọ̀ lórí social media sí, ṣé wọ́n máa rò pé bóyá orí ẹ pé àbáyé ẹ ti bàjẹ́ bó ṣe bàjẹ́ yẹn? Ẹ mọ̀ pílẹ̀ lọ.
Ojú òní tí mo ṣẹ̀ṣẹ̀ ń wọlé nísìnyí ni, mo ṣẹ̀ṣẹ̀ dé ni. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. I really appreciate, sir. Wọ́n mi gan ní kí n kí ó ní kí n dúpẹ́ lọ́wọ́ yín o pé mo ṣàlàyé.
Ó fẹ́ lọ wo ọmọ ní orphanage ibi tọ́mọ wà tó ráyè ẹ bàjẹ́, ò lè dá ọmọ ẹyọ kan tọ́. We have single mothers, we have single mothers that are struggling. Olórí burúkú ẹ ò lè ṣiṣẹ́, ó lè tó ń jà láti àárọ̀ ọjọ́ ayé ẹ, ó ti mẹ́ lára débi pé ò lè ṣiṣẹ́ mọ́. Àbí single mothers o, wọ́n ń tọ́mọ méjì, tọ́mọ mẹ́ta, struggling, trying to make ends meet. Àtúwá ní ká ran olórí burúkú ẹ lọ́wọ́. Wo nǹkan tó fi sọ fún wa, ò ní ṣoríire sẹ, ìbànújẹ́ ti wọ ayé ẹ. Ṣé o mọ̀ pé kọ́rọ̀ yẹn má bàa dé bí báyìí ni mi ṣe dẹ́ lóun tó ń send oríṣiríṣi message tí wàá máa òun sọ rádaràda? Lẹ́yìn ìgbà tó yá, mo tún wá ní pé, "You know what, let me just let go for this guy," but èèyàn mọ́lá whatever ló fi wá send message tó sún ẹ débi báyìí. Wàá rí pé tí ẹ ti bàjẹ́ báyìí. Màá ṣe disclaimer yẹn fún ẹ dé pé o ò ní rálànú mọ́sẹ̀ gbogbo ẹni platform. Ẹ̀yin èèyàn tá a bá ṣàti send disclaimer yẹn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa jẹ́ kí àwọn èèyàn rí ẹ. Iléṣà kò léon, thank you so much. Mi ní wá yín tì, ẹ ṣé gan, thank you so much.
Ẹ mọ̀ pé ọmọ ọdún 8 ó lé kò ń ṣe ọmọ kékeré náà mọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣé, mo dúpẹ́ sá. Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe o. Àwọn ọmọ tí tó ń bá lọ, Olódùmarè á dìde àánú Ẹ ṣé, mo dúpẹ́.
Bẹ́ẹ̀ ni, màá post ẹ. Ṣáńkó 49 máa post ẹ.
Ẹ ṣé. Ẹ̀dẹ̀kú iṣẹ́ sá, kú àtàárọ̀. Ẹ pẹ̀lẹ́. God bless you, sir. Ṣe rí nọ́mbà yẹn sà?
Mo post kinní kan, mo wà ní group kan, so mo wá post hot plate mi tí mo fẹ́ tà síbẹ̀. So ẹ káàárọ̀ sà, àlàáfíà ni sà. Ẹ ṣé ohun, ẹ ṣé, ẹ ṣé gbogbo ìgbà mi, ojú òní tì yín o. Olódùmarè àtúbọ̀ máa tì yín mú o. Olódùmarè ò ní fi yín sílẹ̀ o.
Àṣẹ Èdùmàrè, Ọlọ́fin Abíọ́dún.
Ẹ̀pá ọ̀tá ò ní ká yín.
Tó nìyẹn o.
Ẹ sà, mo post kinní kan recently pé
O tún wá ń disturb èmi bí tí mo wà níbi iṣẹ́ 12 hours mi. O tún wá post ẹ, o post cooker kan, o fẹ́ tà á. Obìnrin kan wá ń pè ẹ́, ó pọ́ dàbí ìgbà tó yẹ pé wọ́n ń trace wọ káàkiri lólórí burúkú yìí láṣìírí yìí, wọ́n ń trace wọ káàkiri.
Mo dẹ̀ sọ fún wọn gbà tó ń sọ, mo ní ẹni tí ẹ ń sọ yìí, ǹjẹ́ mo pẹ́ ní ẹ ló send owó sí mi? Mo tún send àwọn kíní school tí mo send sí ẹni kìlọ̀. Mo ní ẹni ẹ̀ máa lọ tún ṣe bọ́mọ mi ṣe máa kúrò ń bẹ̀ yẹn. Oníṣọ́ọ̀ṣì tẹ̀ ló gbé débẹ̀. Ẹlẹ́ni kò ń ṣe tẹ́lọ̀ pé ọmọ èṣù. Mo ní mo gbà, èmi náà fẹ́ di tọmọ èṣù ẹ̀ kájọ máa ṣe. Mo ní mo gbà. Wọ́n tún sọ ẹ, àwọn kan tún invite mi pé kí n wá níjọ́ kínní, pé kí n wá. Ó send owó mọ́tò. Àwọn tó ń pray fún mi ńgbà kan tí nǹkan kan tó ṣẹlẹ̀ èyí lọ́ọ̀tún ṣáà tí mo fẹ́ sọ fún yín pé kí n wá ọ pé a máa jọ gbàdúrà, a máa jọ ṣe. Ẹni tó ní kí n wá láti kò dúró.
Mo máa gbé profile ẹ̀ sókè. Ó ń jẹ́ Pásítọ̀ Kọ́láwọlé lórí TikTok yìí.
Ǹjẹ́ wọn pé mo fẹ́ tún máa padà, ó ń béèrè lọ́wọ́ mi pé ṣe bo mọ́tò wà lọ́wọ́ mi. Reluctantly ló fi fún mi 2,000. Owó ilé mi ti fẹ́ expire. Ó wá ní òkè, ó ní kí n máa kó bọ̀ lọ́dọ̀ òun. Ó ní màá wà ní yàrá tó ń ti ń gbàdúrà. Ó fẹ́ mú mi sí. Ó ní a máa lọ gba megaphone tí mo ti ta padà. Mo tún fẹ́ máa lò mí láti fi powó bá lọ máa wàásù, a máa lọ lo megaphone yẹn, kò lè lọ ra tiẹ̀. Ó wá ní kí ni, ó ní kí n máa bọ̀ lẹ́ni, kí n káṣọ mi, pé kí n máa bọ̀ ní Kọ́lá lẹ́ni.
Kẹ́tìrì.
Oh, it is well, sir. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ káàárọ̀ sà, ẹ kú iṣẹ́ ìlú sà. Mo àtijọ́ Wednesday ní.
Bẹ́ẹ̀ ni, mo máa post ẹ̀, Ọmọọba Adélẹ́yẹ, mo máa post ẹ̀.
Tí ẹ wò pé kẹ́ má ti lọ message mi, ẹ mọ̀ pé lè máa bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ school wọn mi ní week, so wọ́n á fi ẹ̀wọ̀n pé kẹ́ má ti lọ bá mi sọ, ẹ máa message mi bẹ́ẹ̀ pé kẹ́ ti máa pè.
Kẹ́tìrì pé òun fẹ́ lu ara ẹ̀ ló confess pé mo fẹ́ bá òun tọ́jú ọmọ mi, ì mọ́mọ́ yẹn rí, mi ì mẹ́ rí.
Padà torí mo ti sọ méjì mi mọ nǹkan tó ṣẹlẹ̀ síbẹ̀. Ẹ pẹ̀lẹ́, kúṣẹ́ sà. Olódùmarè á máa dì yín mú. Ogun oníborí yín o, ọ̀tá ò ní rí yín gbé. Ọ̀gá mi, ẹ káàsán sà. Ẹ rà sà, ẹ kúṣẹ́ ìlú sà. Ẹ sà, ẹ mo fẹ́ kẹ́ listen sí voice note yìí. Ṣe rí àwọn nǹkan tí mo send sí wọn ẹ? Ẹ bá wo orí péjì ẹrẹ́ nìkan tó ń pè ní Ọláyínká Ọláyẹmí. Ṣé mo kó lọ.
Anyways, nígbà tá a máa wí lọ wí bọ̀.
Ẹ káàsán sà. Ìdí tí mo fi send fídíò yìí sí yín, ṣe rí.
Anyways, gbogbo ohun tó ṣàbàdé, owó, owó, owó àtowó. Now, lẹ́yìn ìgbà tí mi wá dá lóhùn mọ́, ó wá send message kan lẹ́yìn ìgbà tí àṣírí ẹ̀ ti wá tú. Ó wá ní, "Sir, you promised, you remember you promised me to support me to go and visit my son when you are about to send me to Ekiti State, and court date is next week as well as 11th of June, Wednesday. Sir, I have been begging you since you claim I offended you." Mo claim bó o ṣẹ̀mí àbò wùwà bàjẹ́, ìwà ọ̀dàlẹ̀. You can imagine, like I said before, olórí burúkú yìí, olè tó ń jà látọ̀ọ̀rọ̀ ọjọ́ ayé ẹ̀, kò lè ṣiṣẹ́ kankan mọ́. Wọ́n ra ọ̀kadà fún ẹ, olówó ń dùn ẹ́, ò lè lo ọ̀kadà. Lólórí burúkú àṣìírè tó máa pasán, tóògùn máa fẹ́ jẹ́ ẹ̀wẹ̀ yìí. Ẹ lè imagine kíru eléyìí wá ní location mi lọ́wọ́, kí eru eléyìí kó ní location mi lọ́wọ́ ní Nàìjíríà gbà mo ti dé o, báyìí báyìí o jáde. Ṣé eléyìí ò ní pé àwọn tó máa wá tán máa wá ju nǹkan sínú ọtí folúwẹ̀? Ẹ wá wò bó ṣe ń ṣẹ̀sín káàkiri ayé. Ẹgbọ́n yìí tí Ìyálájẹ courtroom náà sọ, ẹ wá wò pẹ̀lú àwọn ilé tó pè látòrí WhatsApp pé wọ́n mọ̀ káàkiri. Ìrandíran ẹ máa ṣe agbe ni níwo lórí burúkú yìí.
Níwọ̀ kan yìí, wọ́n ní wọ́n kọ́lá wọlé, ìwọ tó ń kọ́lá jáde yìí, tó ń kọ́lá rí àkìtàn, ìwọ tó yẹ ká mọ̀ pé ní kọ́lá rà àkìtàn tó ń pè ní kọ́lá wọlé, ó ní nísinmi mọ́. Ọ̀dọ̀ tèmi yìí ló ti kàn dín nínú yọ̀. Àdàbí tó bá jẹ́ pé mo lonú méjì pẹ̀lú, àdàbí tó bá jẹ́ wípé kì í ṣe ẹkún ìyá Ìjẹ̀ṣà ló ń jẹ mí lógún lójoojúmọ́ pé ìyá yìí ò gbúdọ̀ sunkún mọ́sẹ̀. Tó bá jẹ́ ìyá mi nìyá ìṣe máa dákẹ́. Àdàbí tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀ ló yá kù. Ó ṣàwá sọ gbogbo ẹ̀ lọ́wọ́ ní you are now seeing me as your number one enemy. Mi dá lóhùn ó ní gbogbo message yẹn lélẹ̀, mi respond sí o, ó rèé o. But no problems. I strongly believe one thing that is certain is that Olodumare will actually do what he will do in life of my son. Olórí burúkú ẹ̀ ń sọ Elédùmarè. Ìwọ fúnra ẹ ti bà ayé ọmọ yẹn jẹ́. Ìwọ fúnra ẹ ti jẹ ayé ọmọ yẹn máa yé náà. Ìwọ nífẹ̀ẹ́ ọmọ yìí ló send irú àwọn important message bẹ́ẹ̀ yẹn sẹ́ni tó promise ẹ lówó. Ò ní ṣoríire lẹ́ẹ̀kan sí. Mo máa gbé ẹ jáde. Ìjọ 3 gbáko ni màá fi mọ post fídíò lórí ẹ tí màá mọ táwọn èèyàn máa rírú èèyàn tó jẹ́ pé olórí burúkú èèyàn ni wọ́n gbúdọ̀ fún ẹ níṣẹ́. Ó gbúdọ̀ ra láàánú mọ́ láyé yìí. Bó ṣe bá kú lélẹ̀, bye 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 ni. Next tomorrow is my son's court date, sir. But it seemed like you are not a forgiving person based on the fact that you promised me before and you decided not to, you decided to lock up just because of a mistake that I did not lie to you and I still apologize. Olórí burúkú ẹ̀, ìwọ ṣe mistake. Ìwọ ṣe mistake. O ṣe mistake, o lọ gba nǹkan lẹ́kìtì. Life ẹni tí mo rán tẹ̀lé ẹ gan, life ẹni yẹn go save. Life arábìnrin yẹn go save. Tẹ bá rí tó sọ fún mi nípa arábìnrin tí n bá parọ́ kọ́ lọ́n fìyà jẹ mí, gbogbo voice note yẹn ló wà bíbá ẹ. Lady yẹn ó tiẹ̀ ti tóbi jù, àwọn ò tiẹ̀ tètè rí mọ́tò ẹ, ó yẹ káwọn wọ mọ́tò ní gáràjì, ṣe ló ní káwọn lọ wọ sọ́lẹ̀ torí pé kò fẹ́ sanwó kíní kan. Nígbà tó mọ̀ pé yẹn ti tú àṣírí ẹ̀ fún mi ní olórí burúkú játijàti yìí, ní olórí burúkú játijàti ẹ. Bó ṣe ń jẹ puff-puff bẹ́ẹ̀ ló ń jẹ gálà, ló ń jẹ kíni. Lady yẹn wá fi maturity ó fi pàdánù. Ìyẹn náà gbére, ó ti forí gbèpè lọ́dọ̀ yẹn náà o, tí ó mọ̀ pé yẹn sì máa sọ fún mi wípé ó lo fóònù ìyá Ìjẹ̀ṣà láti fi ra airtime. Lólórí burúkú olè játijàti, fóònù ìyá ń yá níyà tó yẹ ká fún lówó. Ìwọ̀nba tá a rèézì pé ẹ bá mi fún ìyá Ìjẹ̀ṣà lélẹ̀, ṣé owó yẹn tó nǹkan kan? Ṣùgbọ́n pé ká ẹ má ṣọwọ́ lọ pẹ̀lú condition tí ìyá yẹn wà níwèé ní ó yá kí ẹ pé mo lówó tó pọ̀ lọ́wọ́. Tagídí tagídí ni mo fi raise 140,000 tí mo kọ́ send sí lady yẹn. Bí wọ́n ṣe débẹ̀ lóní, ẹ send owó, ẹ send owó, torí mi ìmọ̀ bọ́ọ̀hún ṣe rí. Mo tún gira, mo tún send 50,000. Olórí burúkú yìí, mo send owó sí i lọ́tọ̀ tí mi jẹ́ kí lady yẹn mọ̀. Ní olórí burúkú tó yẹ kí tí ò yẹ kán mọ̀ rí láàrin àwọn èèyàn. Irú ẹ̀ ló wá lórí láyà lórí péèjì mi tó ń tó trantoms. Mi sọ fún lady yẹn wípé mo tún fún lówó lọ́tọ̀ àsọkùnrin pé ó lè fẹ́ jẹ̀jẹ̀kújẹ tó wáyé wá jẹ. Olórí burúkú ẹ̀, ibi tó yẹ kí n ti fura, ó nílé dájú òun kan àwọn fẹ́ẹ́ ta wípé òun ò ní tẹ̀lé lady yẹn padà. Ibẹ̀ ló yẹ kí n ti fura. Ibẹ̀ ló lórí burúkú yìí ti sọ fáwọn bloggers tó taṣẹ́ yẹn fún tí ò fi padà ń jọ yẹn. Èmi tún wọ́n sọ wípé in case o, owó yẹn o, ó lè má tó, mo tún send owó sí i, mo tún send another extra money sí i. Tẹ́ ẹ bá gbọ́ gbogbo nǹkan tó sọ nípa arábìnrin yẹn, ẹni tó yẹ kó kú sẹ́wọ̀n ni bọ̀bọ́ ìṣe, ẹranko tó dáwọ̀ èèyàn bóra ni. Mo máa post ojú ẹ̀, máa post àwọn videos ẹ̀, máa rí kẹ́ ẹ bá mi pín káwọn èèyàn lè ṣọ́ra. That is the major purpose of the disclaimers, àwọn disclaimers videos tí mo fẹ́ ṣe, káwọn èèyàn lè ṣe kí ni, kí wọ́n lè ṣọ́ra fún ni. I'm on my way for my son's court today. Please, I'm in the court and my son's Matter will come up by 9 a.m. And I just want to confirm if I should tell the court about your promise to sponsor him through his primary school, and it will commence by September, which is going to be another year in school calendar. Mo tiẹ̀ ṣe ń ka gbogbo eléyìí torí mi tiẹ̀ wá ka message ẹ̀ mọ́. But I want you to remember that you are not God, because if you are God, you may not allow rain to fall. I have been messaging you, begging you, begging you, yet you will come on your show and be talking that there are some people that claim they want to be part of what you are doing, but they are this and that. Remember, you are the one that promised, and you don't even think of the risk that I took to embark on the journey to Olualo town, in which a lot of people knows me very well. Ta ló mọ yàláyà ẹ̀? Mo béèrè ní ọdún mélòó ló lò lẹ́wọ̀n tán fi mẹ́ ò ní ṣoríire, ò ní rájé jẹun mọ́. Ó wá kọ gbogbo ní, you have time to read my message, but you will not have time to reply. You are not Olódùmarè, and what God cannot do does not exist. You are saying some people did not have conscience. If you have conscience, you will not read the message I sent to you about my son that you are promising heaven and earth, and yet you ignored. Ibo ni mo ti promise any heaven and earth? Kọ́láwọlé, ibo ni mo ti promise any heaven and earth? Lẹ́ẹ̀kan sí, o ò ní ṣe tọmọ yẹn bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe oríire, o ò ní síbẹ̀ tí wàá fi jẹ́. Tí dídùn ọmọ yẹn bá fẹ́ wù ẹ́ lẹ́nu, ìkorò máa bá a yí ẹ. Tí ọmọ yẹn bá ti ṣe kíni, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣoríire sẹ́, àwọn ayé á kọ ẹ̀yìn ẹ̀ sí ẹ. If you like, take my matter to your show and my pictures, I don't care. You are not my son's God, and son's God that will decide his well-being. Èmi náà wá dá lóhùn, ibi báyìí ni mo ti dá lóhùn torí mi ní parọ́. I thought, mo ṣe ní number one, I thought those you shared the information with promised you heaven and earth, starting from rent of 150,000 naira. Number two, you claimed I sent you because I felt you are cheap. You are really a very useless man, for real, that is hiding behind human skin. Would you want me to show you people who I could depend on? Yet I chose you, thinking you are truly repentant. And so you could see that no matter your past, somebody out there can still trust you. N tí mo send sí ni mo ń sọ yìí o. Number three, oh, you think I didn't know what you did with Iya Ijesha's phone by using her account to buy airtime? Torí kò mọ̀ pé mo mọ information yẹn tẹ́lẹ̀. Ká ló mọ̀ ní ìbá ti block mi. Wọ́n tún fi fóònù Ìyá Ìjẹ̀ṣà, òun tún fi jalè. Because a leopard can never change its spots. Number four, me trying to put your son through elementary school doesn't mean I owe you or your generation anything. I am only trying to do my best, and imagine how terrible you are that you compare me with pastors that I talk about. The only reason why you will not regret all you just said to me is if I meant evil for wanting to help you. Even out of my own sweat and struggles, never will you meet with any helper again in life for all you just said. When you wake up, it will be in sorrow. When you wander around, the sun will scorch you tirelessly. And when you lay in bed, it will be in pains and agony, except if I wasn't trying to help you and stand up for you. Number five, and yes, I must bring all of you to the public, every one of you who is looking to make money Off an issue that makes an elderly woman weep. Let's see how your own child too will be a source of joy to you. You will later realize you wronged the wrongest of all persons in your life. Mark my words. You should better make plans to go back to the like of Olualo, who knows how to deal with your likes. You dared send such rubbish to me. You will never know peace and happiness again all your life. Mo dẹ̀ ṣan blocking. Mo ṣe kí ni? Mo ṣan blocking. Ó wá lọ wo mú nọ́mbà mi kejì. Ó fi send àwọn nǹkan kan síbẹ̀. Mi tí ẹ̀ ṣòpò lọ check ẹ̀. So now disclaimer. Ẹ jẹ́ ká ṣe ní ìwé.
Truth, love, and humanity for religion. Kudos to you, Rotimi. Rotimi Daniels Foundation for Peace. Rotimi Daniels Foundation for Equity.
Egbe àní rí jù báyìí lọ ná lénìí.
Alálùbáríkà ọmọ ní Rotimi Daniels.
Wọ́n fún mi níròyìn ayọ̀ kan. Egbe Brother Caesar. Àbí báwo lẹ ṣe máa ń jó? Ṣe mọ̀ pé ó school làwa. Wọ́n fún mi ní ìròyìn ayọ̀ kan sìn ín, ṣùgbọ́n mi ní tí ì bẹ́. Tó bá fi máa di ọ̀la, ọ̀la Friday, ìròyìn ayọ̀ yìí á kún. Bó tún ṣe máa kún lọ́la yẹn náà, mi ní tí ì bẹ́, torí wípé Elédùmarè ló ń ṣe, kì í ṣe èèyàn. Kí ni mo sọ? Gbogbo àwọn tẹ́lẹ̀dùmarè máa wá lò fún wa. Ẹ̀yin àpòròkó wàláì bẹ́ẹ̀ gà mí lọ́rùn. N tí mo jẹ láàárọ̀ ẹ̀ ni màá pọ̀ sí yín lọ́wọ́. Eléyìí tó wà lọ́mí mi yìí, mi ní sọ ọ́ nísìn. Ẹ mọ̀ wọ̀rí, ẹ sì máa mọ̀. Ìròyìn ayọ̀ ńlá ni, ìròyìn ayọ̀ ńlá gbáà ni, ìròyìn ayọ̀ ńlá gbáà ni. Kò yé yín. And gbogbo àwọn tẹ́lẹ̀dùmarè máa wá lò fún wa lórí ọ̀rọ̀ yìí títí dé òkè, wọn ò ní já wọn tó máa gbàbọ̀dè lágbára Èdùmàrè. Ó máa jẹ́ case kan tó máa restore confidence àwọn ọmọ Nàìjíríà nínú ìjọba. Ó ní tí mo rí tí mo fi sọ bẹ́ẹ̀. Ìròyìn ayọ̀ ọ̀yọ́lá ni a dẹ̀ máa láyọ̀délẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Bẹ́ẹ̀ ni, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé. YouTube family, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun o. Ẹnìkan kan lẹ́mìí ní Iléṣà àkọlé, ẹ̀kan ń jù mí ní pounds ṣá lórí YouTube. Thank you so much, I appreciate you. Bó tiẹ̀ jẹ́ pé mi ìmọ̀ bọ́n ṣe ń lo gbogbo kinní, ṣùgbọ́n mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun torí mo rí. TikTok family, gbogbo ẹ̀yin tẹ́ jù mí ní flower, tẹ́ jù mí ní ice cream and everything, mo dúpẹ́, thank you so much. Facebook family, ẹ̀yin náà ṣé. Thank you, thank you, thank you, thank you so so much, I appreciate you. Authentic Baba, thank you. Mi ní wá gbogbo yín tì, àjọ máa fàájà, àjọ máa ní àṣeyọrí lórí ọ̀rọ̀ yìí láṣẹ Èdùmàrè.
Àwíkọ́nkọ́ lójú ọlọ́rọ̀.
Hey.
You are an antidote for corruption. You speak the truth.
Agbẹ́tọ̀ Ìkó, thank you so much, Baba. Godfather, Bishop Andrew Mo Samuel, Light Up, Ìbáṣe yóò wú, Ayọ̀ AK. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Ayọ̀bámi, thank you so much. No one comes closer. Oh yes. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin pásítọ̀ tí ẹ wà nínú ilé tó jẹ́ wípé òótọ́ yìí lẹ dúró tì, mí ní yé mọ́ dúpẹ́, máa mọ́ dúpẹ́ ní.